Àgbà ló tó rò ó lọ, ọba ló ti yin orin fún ọ. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ èèyàn ní ń jẹ́jọ̀ mọ́ ẹnìkan ìjáwádé. Ǹjẹ́ mo dé pẹ̀lú ohùn mi tí mo fi ń gbayì lọ́wọ́ yín? Èmi náà ní Ọmọ́tárá Àkànní yín rèé, pẹ̀rẹ̀gùn ojúde tí tọmọdé tàgbà yín yọ́nú sí i. Èmi lọmọ wọn nílé Olúyọ̀lé nílẹ̀ Ìbàdàn, Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú, Ìbàdàn ọmọ agẹṣinkólé níbi olè gbé ń jàre lórun. Èmi lọmọ òtítì bára ti kọ́rán, abínú le koko bí ẹ̀yìn ọmọ ẹlòmíràn, arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹgbẹ́ òdùn mi, ọlá Olúwa ló ń bẹ lára mi. Èmi náà ni mo pàtẹ ìdí tí mi ò ní kùtà láíláí fàbàdà. Ọ̀pẹ́lẹ́ngẹ́ tó ṣubú làwò táwo òfò tó wá ṣubú lodó tó dó fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Mo kí yín káàbọ̀ sórí Cruise 103.5 FM sórí ètò Ọmọdé Làwọ̀. Tó bá sọ fún yín pé àgbàlẹ̀tù, ẹ sọ fún wọn pé a ó máa sọ̀rọ̀ nípa àwọn ọ̀lẹ. Yorùbá bọ̀ wọ́n ní àkùkọ kọ ọ̀lẹ pòṣé, ó ní ṣojúmọ́ ti yá àmọ́ náà nìyẹn. Kó tó rábèdè, kó tó rábèdè, ọ̀rànwú ti ń rànwú, iná irin ti ń tàn lágbẹ̀dẹ. Ọ̀lẹ rìpọ̀ apá rìpọ̀ ẹsẹ̀, ọ̀lẹ ò lè dá nǹkan kan ṣe. Ǹjẹ́ ẹ ti gbàgbé ni? Wọ́n ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ó jàre ìṣẹ́, torí pé apálára ìgúnpá nìyẹn kan, bẹ́ẹ̀ àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ, torí pé kò sí bó o ṣe lè ṣiṣẹ́ tó, èrè ń bẹ nínú ká ṣiṣẹ́. Ẹni tí ò ṣe bí aláàárù lóyìnbó kò lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà ọba. Ó ní mo ṣe ń gbà wá níyànjú pé ẹ jẹ́ á rọ́jú ṣiṣẹ́. Iṣẹ́ ní pani, iṣẹ́ kì í pànìyàn láyé láyé. Ẹ gbọ́ ohun tọkọ ni wọ́n ní èmi kò ní yọlẹ̀ alápámálé ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn. Hey, ìyá ọ̀lẹ kò rọmọ bí, ẹ wá wáyé ọ̀lẹ o lóde. Mo lérò pé ìwọ èmi àní ṣọ̀lẹ, torí pé kí ni a fẹ́ jẹun tó dáa, a fẹ́ mọ ohun tó dáa jẹ, torí ẹ̀ la ṣe ń ṣiṣẹ́, la ṣe ń ṣiṣẹ́ takun takun. Tó bá sọ pé kí ló dé tó ń ṣiṣẹ́ báyìí, sọ̀rọ̀ sókè kó sọ fún wọn pé torí pé mo fẹ́ jàre ìṣẹ́ ni. A ò ní rí mọ́ torí ni tó mọ́ ni lójú. Èèyàn ní òwò bíi tá a wà, oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú títí ọjọ́ mi ìta ò tún máa pàdé lórí ètò. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.